Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Láyè ni orí mú ẹ̀. Àmọ́ bí wọ́n ń gbá bọ̀, tó bá ti ń gbá bọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tó ń já ticket máa wá ń já ticket because my house is 5 minutes from CCTV, Manchester City Stadium. That is not the bone of contention. The bone of contention this evening, ẹ bá mi share video yìí. I'm so sorry, I supposed to come out yesterday, but I couldn't come out. I was so tired. Today again, I had to join a church program at 6 o'clock. We finished at 8 o'clock and mo láti prepare fún iṣẹ́. But ìjọ Saturday and Sunday, full show la máa ṣe. Nǹkan kan wá, something came to my attention this evening. I never intend to make this video, but something came to my attention. Ẹ̀yin tí TikTok, ẹ lè má rí dáadáa. Mo rí pé ọba Lẹ́kí, Sahara Reporter ó bá gbé nǹkan kan lánàá àbíjẹta. Ṣé ń gbọ́ mi? Sahara Reporter bá gbé nǹkan kan. Kíní yẹn ni mo ti gbé kíní yẹn sórí wall mi lórí Facebook, mo dẹ̀ ti gbé sórí Instagram. Ẹ̀yin tí TikTok, màá gbé sọ́dọ̀ tí náà kẹ́ lè rí, but tó bá pẹ́ ẹ tètè fẹ́ rí, ẹ wá wo orí page mi. Ṣó ti yẹn? But if you want to read the full story, Sahara Reporter lórí Facebook lẹ́ẹ̀ma ti kà. Am I communicating now? That is not the point of contention. The point of contention is someone sent it to me this evening. Ẹni yẹn wá pè mí pé BJ Elégùṣì ti ó ti ṣe disclaimer. Ṣé ń gbọ́ mi? Mo ní disclaimer ń pa kíni? Ó ní disclaimer ń pa ọmọ Wùnmí, wípé ó sọ pé òun kọ́ lòun ní. Mo ní ẹ sure? Mo ní okay, tí ọba Lẹ́kí bá fẹ́ ṣe disclaimer, mo ní wẹ́, mo ní that's good, mo ní way to go. Mo ní sẹ́mi pé coroner inquest, wọ́n ti rí pé ẹ tá à ń gbé bọ̀ nsìn, alágbára ni, ẹkùn ọkọ̀ politician, ẹkùn ọkọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni. So ọba Lẹ́kí ti ń ṣe normal nìyẹn. Mo ní okay, mo ní but kí tiẹ̀ tó believe nǹkan tẹ́ sọ yìí, ẹ jẹ́ kí n lọ wo official pages ẹ̀. Mo ní tó bá gbé anything síbẹ̀, official page ẹ̀ la máa ti rí. Facebook, you are not loving and liking. Please love and like. TikTok, God bless you. Facebook, àwọn TikTok ti ń ṣe, wọ́n ti ń ṣe normal jù yín lọ. Ṣé gbogbo yín gbọ́ mi? Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní ẹ jẹ́ kí n lọ wo àwọn official page ọba Lẹ́kí. Mo ní tí bá rí disclaimer yẹn l'official page ẹ̀, màá mọ̀ pé genuinely ló fi ṣe disclaimer yẹn. Ó dẹ̀ petition àwa náà, ọ̀nà kọ orúkọ mi sí orí ẹ̀ ti burú ẹlẹ́kẹ̀ puff puff ìgbàdo ń dòjò kúdò kiri. Ó kọ lẹ́tà ń gbà yẹn àti wà àtàwọn tó fẹ́ petition mi, ẹ̀ ní ṣe oríire, orí yín burú. Ẹ bá bọ̀ ní London, ẹ bá bọ̀, ẹ̀yin wèrè, ẹ̀yin adónipa. Tẹ́ bá tiẹ̀ máa dónipa gan, ṣé bí pẹ́ pa ọmọ ọlọ́mọ ni? Ẹ̀ ní ṣe oríire. Anyway, ìgbà tí wọ́n fi ka petition, sorry, ìgbà tí wọ́n lọ fi wo page ẹ̀ lórí Instagram, mo rí ẹni yẹn sọ pé kí tí mo ṣe lọ wo page ẹ̀ lórí Instagram. Mo ní because ìgbà tó accuse ẹ pé ó mọ Sam Larry níjọ́ tí Mohbad kú, tó sọ pé ó mọ Sam Larry, mo ní kò pé 24 hours, òun gangan ló gbé sí orí official page ẹ̀ lórí Instagram tó disclaim Sam Larry. Ó dẹ̀ sign sí. Ẹ lọ wo lẹ́tà yẹn tó bá ti yọ. Wọ́n sọ pé council of ọba o, òun gangan ló sign sí. Ó lóun ò mọ̀ rí, ó ló kàn bá wọn jẹ́ orúkọ ni. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ gbé sórí official page ẹ̀ lórí Instagram. Bí ṣe lọ sórí official page ẹ̀ lórí Instagram, mo rí disclaimer yẹn. Kí ni tí mo gbé sí ni o, tí Sahara bá gbé sí. Mo tún sáré lọ sí ti Facebook ẹ̀, mo rí. Mo lọ sórí Instagram Sahara, mo rí mbẹ̀. Àti ẹ bá send kíní sí mi pé ó wà lórí Sahara Facebook. Mo ní, "Àǹtí, these people are playing, they are playing on Nigerians' intelligence." Mo nígbà tó sọ pé ọba Lẹ́kí ó mọ Sam Larry rí, ó sáré disclaim ẹ̀. Ṣọyẹ yín, àwa ò dẹ̀ tí mọ̀ pé Mohbad ti kọ lẹ́tà petition nígbà yẹn Ní June or July, wípé Sam Larry ó lé òun kiri, ó fẹ́ pa òun, wípé ó dẹ̀ máa ń sọ pé ọba Lẹ́kí ló ń òun. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí wọ́n lọ́wọ́ gbogbo ẹ̀, mo rí pé máa yí ò gbé disclaimer yìí sórí wall ẹ̀. Mo náà tí this is a fake disclaimer. Mo ní even at all tó bá wá disclaim, mo ní why go to Sahara Reporter? Mo ní so àǹtí, ṣé ẹ̀ ń ro nǹkan tí mò ń rò ṣá? Mo ní ṣé kò ṣe pé máa yìí ló ń finance Sahara Reporter tí Wùnmí ló ń bá? Ṣé gbogbo yín rántí pé Sahara Reporter náà ni Wùnmí ló ń bá tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ parọ́, tó bá ti fẹ́ ṣe orí burúkú, olórí burúkú tó lọ́ wọṣọ Mohbad? Aláyé ìbàjẹ́. Mohbad lọ pé ọdún kan, ó sọ fún wa ikú tó pa ó wà nulẹ̀. Mo bá wa ṣe analysis fún yín níjọ́ Sunday àbí Saturday. Ṣé ń gbọ́ mi? Ṣé mo pé egbò tó sọ pé wà ní ọwọ́ Mohbad, pé gíláàsì tó fọ́ ló ṣe Mohbad léṣe lọ́wọ́, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad gan kó tó lọ sí ṣòǹjọ yẹn. Prime Boy náà dẹ̀ confirm ẹ̀. Ọmọ olórí burúkú apọkọjáyé tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run, ó kàn ń pa irọ́ fún wa ni. Gbogbo ẹ̀ ni máa analyse fún yọ́la àti Tẹ́ni Ọmọlógo. Wọ́n ti ṣe analysis yẹn, but I think a lot of people did not see it. I'm going to be playing a video tomorrow. Ìwọ ní sùúrù o, tó mọ̀ bí tó ń fò lọ o, mi mọ̀ bí tó ń fò lọ o. Tesla ẹnu kò gbà kò dẹ̀ fowó kówó Tesla mi ni. Tesla mo fẹ́ lò báyìí sí. Ẹ tí ò bá dùn mọ́nú kó lọ forí sọ́gí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Kí ni mo fẹ́ fàyọ ni pé mo wá sọ fún àǹtí, mo náà tí this man is playing games. Wọ́n ní kí ló tí mo ṣe sọ bẹ́ẹ̀? Mo ní now, mo ní Sahara Reporter yìí náà ni Wùnmí máa ń lò tó bá ti fẹ́ ṣiṣẹ́ bí. Mo ní gbogbo iṣẹ́ ibi ẹ̀ pátá, Sahara Reporter ni. Mo ní ó ṣe jẹ́ pé Sahara Reporter ni ọba Lẹ́kí lọ bá, kí ló tí ò lè ṣe public disclaimer? Ẹ dẹ̀ lọ wọnú petition tó kọ yẹn, petition kill you there, ẹlẹ́kẹ̀ puff puff. Ṣé ń gbọ́ mi? Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ kò mọ̀ kankan pa ẹ̀, ó kàn disclaim ni, kò dẹ̀ ẹ lọ ka kíní yẹn mi tẹ̀tí kà dáadáa. Ó fọwọ́ mẹ́ta petition, ó kọ fún gbogbo ọkọ orúkọ mi sí ẹ, ó máa jẹgba lọ́wọ́ mi tí Jésù máa fi dé ni. Adónipa. Ṣé ń gbọ́ mi? Now, nínú petition yẹn, ṣàlàyé pé kò disclaim Wùnmí ọtí bá ṣe ń sọ yìí, kò lè disclaim Wùnmí. Adónipa, kò lè disclaim ẹ. Ìgbà tó jẹ́ pé dádúbúlẹ̀ sí díòkè ìtaláwà, àwọn bàbá yín làwa ń dó dádúbúlẹ̀ sí díòkè ni, dádúbúlẹ̀ sí díòkè ni, flesh to flesh, flesh to flesh, àwọ̀ sáwọ̀, flesh to flesh. Kò lè disclaim ẹ. Tó wọ́n mọ̀ pé tó bá disclaim ẹ, ẹ jẹ́ rí pé gbogbo ìgbà tá ṣànà aṣẹ́wó ríta lórí onídòkúdò olóbò wa ń tíntín. Ẹ rí pé gbogbo ìgbà pátá tó ti ń ṣépè, tó ti ń gbé ọmọ inú ẹ̀ ṣépè, ẹ notice pé kò sọ pé tóun bá rí elé, tóun bá rí ọba Lẹ́kírí, kóun fòṣọlẹ̀, kóun kú. Ṣe é pé kò ṣépè yẹn, àfi kó máa gbé ọmọ ẹ̀ ṣépè. Náà kí ni wọ́n fẹ́ sọ? That is not the bone of contention. Ọba Lẹ́kí ẹlẹ́kẹ̀ puff puff. So o ní ẹlájì láti petition àwa, ò ní ṣe oríire, kò ní da fáwọn ọlọ́pàá tó ní kó wá petition wa yẹn. So o ní gbogbo energy yìí láti wá petition àwa. Mohbad dẹ̀ kọ lẹ́tà. Bóyá ká ní àwọn Nigeria Police, the petition want to petition the petitionist now. Petition want to petition the petitionist. Petition want to petition the petitionist. I am petitioning the Nigerian police. Kí lè rí lọ́bẹ̀ tẹ̀fúra sọ́wọ́ tí Mohbad fi wá kọ lẹ́tà? Ó ní 8 million, ó ní instrument 8 million. Ṣé ń gbọ́? Ó ní instrument 8 million ló wèsì lọ́wọ́ òun níjọ́ tí Sam Larry tó wá jíṣẹ́ ọba Lẹ́kí. Ọmọ yìí dídì kọ orúkọ ọba Lẹ́kí sí. Ṣé ẹ pé ọba Lẹ́kí? Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá tó sọ pé kẹwàá petition mi, ẹ ní ṣe oríire. Àyín na Manchester, àyín na UK. It is not that lawless freaking Nigeria. Àní mò ń bọ̀ lọ́ọ̀dì 10, kò ní ìdíkẹ́ni kọ́ wá bá mi bí. Èmi máa fún ara mi wá, èmi máa fún ara mi wá, and I'm coming with 10 lawyers. Láyé Wàsábì wà nù wọn. Lọ́yà 10 ni mò ń bá bọ̀ Nàìjíríà tí ń bá ń bọ̀. Láyé Wàsábì ní number one, òun ló máa lead àwọn lọ́yà tó kù. Ẹ ṣáà ní sùúrù, ọlọ́mọ jẹ ìyàgbẹ́ sára. Láyé Wàsábì, Láyé Wàsábì ṣáàjàmbé lọ́yà.
Ẹ ṣáà ní sùúrù, mo ti kọjá ibi tí mò ń lọ. Ọlọ́run má jẹ́ ìyàgbẹ́ sára. Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù, ẹ̀yin tèmi. Mo ṣáà ń bọ̀, ẹ má bínú. Ẹ̀yin tí TikTok, ẹ ṣáà ó dandan, ẹ jẹ́ ń gbé yín síbí kí TikTok má lọ, kó má lọ block wa pé gbogbo ẹ̀ dark. TikTok, ẹ má bínú, mo ò sí nílé, mo ti lọ bí iṣẹ́. Ṣé gbogbo yín gbọ́ mi náà? Kí ni mo fẹ́ fàyọ? So ọba Lẹ́kì ẹlẹ́kẹ̀ẹ́ puff puff, mi fẹ́ máa sọ egg roll mọ́, ìtorí egg roll lé, egg roll lé, puff puff rọ̀, puff puff, puff puff. Ọba Lẹ́kì, I dey enter your eye. Owó mi pé bí pé kò pa mí ni mo mọ̀ bó ṣe wà yẹn. Tí bá mọ̀mọ́ ìmọ̀ pa mí, màá ní kọ́ wá mi lọ yẹgi fún ni. Ó kú tì, ṣé ò ń gbọ́? Ó kú tì. Gbogbo àwọn tó ránṣẹ́ tó fún lówó, wọ́n pa mí tì. Ojú tó fi wò mí yẹn, ọba Lẹ́kì, I dey enter your eye, bíi pé kò pa mí ni. Ìwò tó wò mí bíi pé kò pa mí. Ó kú tì. Ọba Lẹ́kì BJ aka ó kú tì, ó ṣubú tì. Ẹja máa sọlọ náà. Kí n máa fẹ́ fàyọ, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin aláṣọ dúdú bíi tàparò, olórí burúkú ni gbogbo yín. So ẹ̀yin lè post pé kí wọ́n petition àwa. Mohbad promising child, àbúrò mi, ọmọ mi, ó lọ fẹjọ́ sùn ní ìjì kùtùkùtù ayé ẹ̀ ipe Sam Larry ó wá na òun, gbogbo ibi tóun bá lọ, ó na òun kiri. Ó dẹ̀ kọ sí pé ó sọ pé àwọn boys ọba Lẹ́kì, ọba Lẹ́kì ló wọ́n ń ṣe. Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́wọ́ ọba Lẹ́kì, ṣé Mohbad ralẹ̀ Lẹ́kì tí ò sanwó ni lọ́ṣẹ̀ ń lè kiri? Àbí kí ni Mohbad gbà lọ́wọ́ wọn tó fi jẹ́ pé ikú ló wá kàn? Òbó Lẹ́kì dẹ̀ sọ fún wa pé ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú. Kó wá explain ibẹ̀yẹ fún wa. Òbó Lẹ́kì, òbó Lẹ́kì, olóṣì, ó lọ́wọ́ gbádà ọba, ó lọ́wọ́ T-shirt, ó lọ́wọ́ T-shirt àlẹ́ ẹ̀, ó wá wọ T-shirt Mohbad. Aláyé bàjẹ́. You are so manipulative. You are a pretentious witch. Wùmí, tó bá ní kí n yìnbọn fún ẹ, mi ní mú ẹ kúrò níwájú ibi tó bá ti ní kí n tó bá ní ejò ló ń lọ yìí, Wùmí ló ń lọ yìí, màá pa ẹ́ kí n tó pa ejò yẹn, because ó wicked ju ejò gan lọ. Tó o bá wicked ni, ìwọ wá lọ ń wọṣọ Mohbad. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Sórí burúkú fẹ́ bá ẹni, ògùn fẹ́ pàyà ẹni, bí Mohbad ṣe sọ, ògùn fẹ́ pàyà ẹni tó o lè wọṣọ Mohbad. Mohbad tó protect, Mohbad tó yẹ pé dè ní ó sọ kú tó kú fún wa, ó wá ń wọṣọ ẹ. Ògùn máa gbé, ògùn máa fẹ́ jẹ́ ẹwẹ́ ní Wùnmí. Olórí burúkú, ọmọ olóṣì, onírúkọ̀pù sọnù, olè. Ó ṣe lọ́yọ́ fọ́tò ẹ̀ kúrò ní dating site yẹn. Olóṣì, ó máa lé òbò sórí íńtánẹ́ẹ̀tì, ó máa lé bí láńbébé ni. Ọmọ àdánù, ọmọ òfò. Ìwọ fẹ́ òfin ipò lè pọkọjáyé. Ó lọ́ba lọ́run ẹlẹ́kọ̀ọ́ ń polówó. Mo tún sọ fún ẹ, ẹ jẹ́ ká máa sọ lọ. Ọba Lẹ́kí, orí ẹ̀ burú. Èmi náà sọ ojoojúmọ́ sàárà, ojoojúmọ́ sàárà. Àṣewọ̀ ló ń finance sàárà òun mi. Orí yín jọ burú. Ìwọ fẹ́ òfin ipò lè pọkọjáyé. Ó lọ́ba lọ́run ẹlẹ́kọ̀ọ́ ń polówó. Mo tún sọ fún ẹ, ẹ jẹ́ ká máa sọ lọ. Ọba Lẹ́kí, orí ẹ̀ burú. Èmi náà sọ ojoojúmọ́ sàárà, ojoojúmọ́ sàárà. Àṣewọ̀ ló ń finance sàárà òun mi. Orí yín jọ burú. Adónipa, adónipa gbọmọ ẹni, adónipa gbọmọ ẹni. Ìwọ wá ní olóògbé mi, olóòsù àwa o petition àwa mẹ́tẹ̀ẹ̀ta. Petition, we petition the petitionist. Nǹkan tó ń mú Mohbad tó petition rẹ̀, tó petition wa àti Sam Larry, tọ́lọ́pàá ò ṣe nǹkan kan, òun náà ló máa mú èmi. Tó bá bí ìyá láyé ọlọ́pàá kọ̀kọ̀dà kó gbé petition wá bá mi. Nǹkan tó mú ẹ tọmọ ní ọ́ àràsì òun, wọ́n ń bully òun kiri. Olùkèwé wọ́n pè ẹ́, o lè sọ pé ọlọ́pàá ò pè ẹ́. Ọlọ́pàá pè ẹ́ ńjọ́ náà, ó ní kọ́ má jábọ̀ yẹn lóhùn, kọ́ throw petition yẹn under the carpet. Àwọn náà dẹ̀ ṣe. Ọlọ́run ló sọ pé kí bàbá ọmọ yẹn kó bá wa yọ petition yẹn jáde. Bẹ́ẹ̀ ṣe máa parọ́ ọmọ náà nìyẹn. Ibi tẹ́ fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Ẹ̀yin olórí burúkú dédé. Ìyá Mohbad, wọ́n ní ẹ pé 50 lánàá.
Ẹ ṣe wá gbójú mi lọ bẹ́ẹ̀ yẹn. Ọdún kan lẹ gbà lọ́wọ́ mi, màámi. Ìyá Mohbad, ẹ ṣọ̀pọ̀jù láyé o. Ojú yín ò ní rí bímọ o, ẹ ní gbọ́mọ sí mọ́ o. Ẹ pẹ̀lẹ́. Àfikún píọ̀n yìí náà, Wùnmí olórí burúkú. Ṣé ìyá ilé pé 50 kò ránṣọ ṣẹ́gì fún wọn? Abẹ́rùn bàtọ́ sí lo kọ́ọ̀dù yẹn ni. Ọjọ́ Fújì megastar o. Ọdún wọn lọ ṣọ́njọ́ Fújì megastar. Ló wá lọ bá ṣọ megastar. Ló rọ fún ìyá mọ́. Àṣànà àṣànà ìtàláwà. Ó wà ó wà mọ nǹkan tó lè ṣe fún ìyá Mohbad títí. Ìyá Mohbad tó yẹ pé ó ń tọ́tẹ̀, ó ń ku, ó ń ka ìṣàdò, ó ń ku blush, ó wá lọ mú kọ́ọ̀dì ìgbáyé wọ́n ń jó Fújì megastar ó wá wọ̀ sí ìyá Mohbad lọ́rùn. Ó tún wá rí, ó rí press powder, ó rí kù fún ìyá Mohbad. Ó tún wá lọ kú, ó lọ kú dusting powder tó fi ń pàdé ọmọdé, òun ló lọ kú sójú ìyá Mohbad. Ìyá Mohbad, ìyá Mohbad, mo bá ti ń wá lálẹ́. Ẹ̀yà àti Kàrímọ́ ní best friend mi ń sìn, mi bá ti ń wá náà. Kí mo fẹ́ sọ? So that is that. Bí ṣe rí kíní ẹ̀, inú bí mi gan. Mo ṣe lókè, jẹ́ kí n kúkú sọ because mo ti update. Mo ṣe ní jẹ́ kí n kúkú tún sọ. So that is that. Ṣé ń gbọ́ mi? Now the second thing I want to talk about, olórí burúkú ìyá àbíkú, òbó Láńre Tẹríba, òbó akíṣíkù, olórí burúkú ìyá àbíkú, abájọ tó fi ń ṣọ́kú ẹ, tó fi ń ṣọ́kú mọ́ ẹ lórí, aláyé bàjẹ́. Ṣèbọ́ rẹ ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló sọ. Ó ní òdìdí ipò òun ni pé kóun má dá sí ọ̀rọ̀ Mohbad, kóun má dá sọ́rọ̀ Wùnmí mọ́, ipe kó má gbèjà Wùnmí mọ́. Ó nítorí pé ọmọ yẹn ò lóòótọ́. Olórí burúkú ọ̀rẹ́ daft, èyí tó bá wò bẹ́ẹ̀ tó ń sunkún, mo yìí ń bọ̀ lọ́rọ̀ tiẹ̀ o. Ọ̀rọ̀ tiẹ̀ fún ṣò ní máa ṣe fún ẹ. Gbogbo family ẹ, gbogbo ẹbí ẹ pátá, wọ́n ti fún mi fọ́tò. Abájọ náà tó ń support Wùnmí. Ọ̀rẹ́ daft, olórí burúkú, olóbò pa ẹni. Bó ṣe rí lòbó ẹ ṣe rí. Tẹ́lá bá mọ bóbó obìnrin ṣe rí, bójú obìnrin ṣe rí lòbó wọn máa ṣe rí. Bí bólórí burúkú tó bá wò bẹ́ẹ̀ tó ń sunkún yẹn, bó ṣe rí bóbó ẹ ṣe rí lójú ẹ ṣe rí yẹn. Òbó ẹ ugly bí ìwọ nǹkan tí máa fojú ẹ rí. Ìwọ ọ̀rẹ́ daft, àṣẹ ìtẹ̀ra yín lẹ́sẹ̀ ni. So ìwọ náà mọ̀ pé ọmọ Wùnmí yẹn ò lóòótọ́. Ó dẹ̀ sọ òfin náà rẹ̀ sọ, ó ní bàbá yẹn ò mọkú tó pa ọmọ ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ sórí ìkànnì ni gbogbo àbájọ náà. Ṣé mo pé máa sọ fún gbogbo yín? Mo sọ pé ẹ lọ wo gbogbo àwọn tó ń support àṣànà, bí ikọ́ ti yọ wúńbù wọn, bí ikọ́ ti pọkọjáyé. Ọ̀rẹ́ daft, aṣẹ́wó ọjọ́ta, wọ́n ti fún mi gbogbo àṣà àṣà àṣálẹ́ ní àtọjọ́ta ló máa ń dúró sí lálálẹ́. Gbogbo fọ́tò bó ṣe dúró sí títì lọ́yà lọ fún mi. Gbogbo kékeré ẹ, gbogbo ugly beginning ni ẹ lọ fún mi. Wo àti ìyá àti bàbá ẹ bá fi wọ́n ṣe yàmàyàmà lórí íńtánẹ́ẹ̀tì kọ́ tí wọ́n fojú ẹ rí wàá náà ṣerú ẹ̀ mọ́. Fúnṣọ mo fẹ́ wá ṣe fún wọn náà. Kí mo fẹ́ sọ? Ìyá àbíkú, òbó akíṣíkù, òbó láre tẹ láre láre ò lè fojú re wò mí, èmi náà mọ̀. Láre ọ̀rẹ́ mi, má bínú. Òbó láre tẹ́ríba, olórí burúkú. So ìwọ lè bú bàbá Mohbad ìgbà tó mọ́ ṣọ́kú mọ́ ẹ lórí, ìgbà tó mọ́ ṣọ́kú mọ́ ẹ lórí, àmàmẹ́kú tó sùn. Gbogbo àwọn tó ń follow ẹ lẹ́ni tó ń ṣàánú ẹ, ẹkún tó wá sun ni àṣefẹ́ kẹkún ló wá sun. Ó fẹ́ wá fi tọrọ báárà ní bá ṣe mú ẹ sí. Ó máa ń tọrọ owó kiri ni. Ṣèbá gbọ́nù tọrọ ẹ pípa tó dé látẹ̀kọ́ tó yáwó lọ sí, tó lọ sí bàbá oníbàbá tó pè ń bàbá ẹ̀. Ṣèbó sọ, ṣèbó ó lọ bá ẹnìkan tó sọ pé business ò lọ fún ẹ mọ́, business ò lè lọ. Ìwọ orí òòrà àwọn àpò ṣe aṣọ ṣíà tó ń tà ní tó ní òun taṣọ. Olórí burúkú. So ìwọ lè bú bàbá Mohbad? Ṣóbi tó bá tiẹ̀ jẹ́ pé ń tọ́ ọmọ òkú mọ́ lórí rí, màá ní á feel pain. Ó lè feel pain. Báwo ló ṣe fẹ́ feel pain? Olórí burúkú dẹ̀, because you are a pretentious bastard. Ẹnu ẹlẹ́dẹ̀ Ọlábànjí láti gbọ́ pé ó sọ pé kóun má dá sọ́rọ̀ yẹn mọ́, pé Wùmí ò lóòótọ́. Now just because you want to fake it, ó wá lọ ń bú bàbá Mohbad. Jọ, kí ni bàbá Mohbad ṣe fún ẹ? Ìtorí bí wọn náà ṣe lose ọmọ, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad ṣe lose ọmọ. Bó tẹ̀ jẹ́ pé ọmọ tí ò lè jọ ẹ́ lójú, ìtorí tí ọmọ bá ti pọ̀jù náà, ọmọ bẹ́ẹ̀rẹ̀ òṣì bẹ́ẹ̀rẹ̀ kò lè jọyàn lójú. Bó ṣe lose ọmọ ni bàbá Mohbad náà ṣe lose ọmọ. Kí ló dé tó ń attack bàbá Mohbad? Ìwọ ò lè ní feelings fọmọ ẹ tó kú náà because o ò mọ rírì ọmọ, o ò náání ọmọ, o kàn ń bi torí benefit ni.
Ó kàn ń bí torí owó kíkìkì, owó ṣingọ́ọ̀mù, owó soft chicken tó ń fún ẹ nílùú òyìnbó. Ọlọ́run dẹ̀ ti mú ẹ sí wọn sọ ju owó ọmọ méjì lọ. Lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀. Wèrè tó dàbí àpò oyọ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀ náà. Kí mo fẹ́ sọ, ká sọ pé ẹni tó mọ òkú mọ́ lórí rí, máa sọ pé fine, kò mọ feelings bàbá yẹn. Ṣùgbọ́n wọn tó ti lose ọmọ at your tender age, ọmọ tí ń ṣọ́kú mọ́ ẹ lórí, olórí burúkú wèrè tó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, ọmọ aṣọ́kú mọ́ ẹ lórí. That is not the point of contention. Kí ló ń bú bàbá Mohbad fún? Just because you want to please people. Agbọ́ ṣèbọ́rẹ̀ ẹ ló sọ, ó lọ sọ pé káwọn má dá sí mọ́ pé Wùnmí ò lóòótọ́. Ṣé rí Wùnmí? Wùnmí kàn fi yín play game ni. Ó mọ̀ pé lórí burúkú ni gbogbo yín. Ṣèbí náà láti gbọ́ red daft abẹ́gbọ́, èyí tó máa ń wò bẹ́ẹ̀ tó ń sunkún yẹn ni mo sọ, tó máa ń kun pink, tó máa ń kun pink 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 powder. Olórí burúkú. Àṣẹ Karimo dey enter your eye. Ọ̀rẹ́ daft, Karimo dey enter your eye. Òwò náà ti lọ múra bíi Karimo, ìwọ náà ti lọ, ó ti lọ bọ́lá àti bíi Karimo. Ọ̀rẹ́ mi, ìwọ náà ti lọ jàrú bíi Karimo. Olórí burúkú, ó fìtì Karimo ju ẹ lọ. Olè. Àṣẹ lùkù Karimo ń gbogbo yín. Karimo, ṣé pọ́jẹ́lì ló ń lò ní? Ṣé o bójú tó bu ọwọ́ mọ́? Ọlọ́run, ọ̀rọ̀ gbogbo yín ti sún. Ẹjọ́, ṣé pọ́jẹ́lì ni Karimo ń lò ní? Ẹ sọ fún mi, ṣé pọ́jẹ́lì ni Karimo ń lò ní? Ẹjọ́, ẹ bá mi check. Ọ̀rẹ́ mi Karimo, má worry, máa send cream sí ẹ, ó máa peel gbogbo dark náà kò sí ẹyẹn tó dàbí burnt offering yẹn. Mi ìbú ẹ Karimo. Karimo kó ọdún àná o. Ọ̀rẹ́ mi jálèsì ní ṣá, ó jálèsì tán ni. Karimo ọmọ aṣọláṣọ ń yẹ gbogbo jewelry ayé ìyọwọ́ Karimo ló wà, dangling dangling. Karimo, I love you. Ẹ yẹ ká fi Karimo mi lẹ̀ náà. Kí mo fẹ́ sọ, ṣé gbogbo yín ń gbọ́ mi? Tó bá jẹ́ pé kú ọmọ wèrè yí o, wèrè yí o, wèrè ó lè yá àbíkú yìí o, ọlọ́mọ yẹn. Mo rántí ìjọ náà lọ́hùn, ó kọ́kọ́ lọ sí group kínní, ó lo fake profile lọ síbẹ̀. Bá ṣe kárẹ́ dandẹ̀dì nìyẹn. Nkechi òun ló ká ń jọ náà. Bó ṣe lọ síbẹ̀ torí pé wọ́n fóun lówó, àwọn other group Afẹ́nifẹ́re tó ń lójú àánú lágbárí, àwọn yẹn bá bọ̀tà pé ẹ bá mi donate owó fún £20,000 lọ́mọ yìí. Jìbìtì £20,000 ló fún òkú ọmọ gbà. Mo bọ́ta ẹjọ́ náà, mo sọ̀rọ̀ gbọ́dọ̀ sí mi lẹ́nu. Àní tí bá fẹ́ nu ìsọ̀rọ̀, tí bá fẹ́ nu igi oúnjẹ jẹ fún yẹn má jẹ, ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀ kẹ́ máa gbọ́. Ìjọ náà tó lọ sunkún báwọn yẹn tó gbowó fún, mo ní ẹ má gbowó fọmọ yìí. Mo ní òkú ọmọ yìí, ìjọba ló máa sìn, because ìyá ẹ̀ ò ṣiṣẹ́, bùkátà ìjọba nìyá ẹ̀. Owó táwa ń sọ, tax táwa ń sọ lọ́ fi ń bọ̀ ìyá ẹ̀. Olórí burúkú sọ̀kò tó bú mi kọ́kọ́ wò pé búrẹ́dì tó ti bàjẹ́ tó lọ́ ń kó ní ọjà àrọ̀lẹ́ nínú Asda yẹn, èmi ni mo tí n bá ṣiṣẹ́ kí n sọ tax, ò lè jẹun. Olóṣì, ṣé ń gbọ́ mi now? Bó ṣe ṣóǹjọ́ yẹn, ìgbà tó ń dáwọ́ yẹn fún, mo ní ọmọ yìí kò fẹ́ purọ́ gbowó ni, ó kàn fẹ́ fòkó ọmọ cash out ni. Ìwọ tó sọ pé bàbá Mohbad ń fòkó ọmọ cash out, ìyá àbíkú ọlọ́mọ yẹn yẹn yẹn, wig ẹ̀ kò ní frontal rí. Gbogbo wig tí mo ti rí ayé mi, wig ẹ̀ special made, wig àti wig apú market kó àmójúbà o. 2020 is the date, 2004 is the date. Òun àtàkù wig wọn. Wig wọn dàbí iron sponge ni. Ẹ̀wọ̀n tí yóò bá gbé mẹ́tì sórí, bí wig ṣe máa ń rí lórí wọn nìyẹn. Bí àwọn ra wig tó ra frontal ni o, bí àwọn ló fi láì frontal síbẹ̀, kò yé mi. Ẹ abẹ́ ẹ̀gbọ́n mi, wèrè sọ pé bàbá Mohbad wá fowó, ó wá cash out lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́mọ yẹyẹyẹ, ó ti gbàgbé pé 20,000 ni wọ́n gbà lọ, £20,000 cash, £20,000 cash làwọn ọmọ ayé dá fún ẹ. Yes, because bówó yẹn ṣe ń wọlé ń jọ yẹn lọ́sẹ̀ sọ pé ó tún ti pọ̀ o. Àwọn ọmọ ayé fẹ́ fi ṣe pepper dem fáwọn ọmọ ewé. Bẹ́ẹ̀ lọ́sẹ̀ ṣe owó yẹn tún ti délé yìí o, wọ́n ti dá 5,000. Bẹ́ẹ̀ nìyá ayé ló ń ṣe ẹ ṣé mà, wọ́n tún ti dá 10,000, ẹ ṣé mà, wọ́n ti dá 200, ẹ ṣé mà. Gbogbo ẹ̀ là ń fetí gbọ́. Ó lè olórí burúkú, ọmọ àdánù, ọmọ òfò, ọmọ tó máa ṣọ́kú, tó máa fà àwọn ọmọ ẹ̀ sílẹ̀ sáyé lọ. Àbọ̀ gbọ́ mi, ìyá àbíkú olè, ìwọ wá sọ pé bàbá Mohbad ó Ó ń fi Mohbad cash out. Ṣèbọn nǹkan ló pa Mohbad? Òun ṣàkọ́ ló pa Mohbad? Olórí burúkú, olóṣì. Òun bú bàbá Mohbad. Ó ti wà pé wọn náà fọmọ ẹ cash out ní £20,000. Lọ́dá £20,000 wà padà kó tó lẹ́nu ọ̀rọ̀. Ó lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ojoojúmọ́ ló ń dáwó fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n máa dá fún ẹ náà gbà tó ṣiṣẹ́. You are a jobless idiot. Go and get a job. Ìbá owó tax mi tó tún fún ẹ. Akíṣíkò lórí burúkú, okó ni wèrè ní. Ṣé ní computer age tá à ń sọ yìí, kan sọ pé, "What have you got to offer?" fọkùnrin, kó ní, "I've got." Òun ló kó okó òun bí okó ẹṣin ni. Àbólórí burúkú làkíṣíkù ní àbí takíṣíkù bẹ́ẹ̀ ó fẹ́ bàjẹ́ ni? Ṣé pọ́jẹ́ẹ̀lì tí Kàrímọ́ ń lò làkíṣíkù ń lò ní? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé pọ́jẹ́ẹ̀lì takíṣíkù ń lò ní Kàrímọ́ ń lò ní? Ìyàwó ẹ tiraka, ó ń tọ́jú ẹ. Akíṣíkù jọ, ṣé ìyàwó ẹ̀yin ò fáìn torí tó wà rẹ tó lè mú, tó rẹ tó lè mú lórí íńtánẹ́ẹ̀tì, tó wá jẹ́ táwọn tí tax wá ń fìdí ẹ, kò rówó sọ fún ẹ, ó lọ kájọ, ó lọ kó gbogbo ẹ. Ìyẹn ló fi ń flaunt lifestyle yẹ ẹ. Mi ti ṣe show fún gbogbo yín now. Kí bó wá fẹ́ sọ, ìwọ tó ń gbé lẹ́yìn odi, ẹjọ́ ibo lójijì yẹn náà? Australia. Ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbá wàrà, ó ní dreadlocks sọnù. Gbogbo òyìnbó ẹ̀ náà, orí fóònù lọ ti ń jókòó sí ẹnìwọ́n náà ti ń jòbò sí wọn. Ṣìnà payín kú. Àbájọ náà tó fi bímọ kan sẹ́kọ̀ọ́ tó rẹ̀ nígbà lọ́wọ́ ẹ̀, tọmọ yẹn ń tàràkà. Mo ti ní mo máa wò ó ṣe fún ẹ. Lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, bọ̀dá mi Oríọlá. Wọn lè gba nǹkan tì lọ́wọ́ mi. Àwọn ló pè mí tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá ń ṣe yẹn ni kò lè mọ̀ pé history ẹ, antecedent ẹ, CRB ẹ lórí social media kò dá rárá. Ìwọ tó ń gbé lẹ́yìn odi yẹn, CRB ẹ lórí social media kò dá rárá. Àná bí ṣe mi ti ẹ̀ dárúkọ ẹ̀ ṣe pé mi fẹ́ fún yín popularity. Àná bí ṣe sọ pé ará Australia báyìí, wọ́n da gbogbo information bò mí ni, gbogbo information yẹn látòkè délẹ̀, títí di ẹni tó bímọ fún tí ò gbà lọ́wọ́ ẹ, tó yẹ pọ̀ rẹ ọkọ ẹ lójú ẹ lóyún. Ṣùgbọ́n mi ò ní bú ẹ mọ́. Ẹ̀gbọ́n mi ti bẹ̀ mí, bọ̀dọ̀ orí ọlọ́ọ̀dẹ̀ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Mo wò ó ṣe fún ẹ, mo dáadáa ẹ. Mi ní gbé nǹkan tí mo fẹ́ wá ṣe fún ẹ tẹ́lẹ̀, but mo ti yọ̀ǹda ẹ. Mi ì dédé bú ẹ, ìwọ náà mọ̀. Àti 3-4 years ago ló ti wá fún mi, but mo fi gbígbọ́ ṣaláì gbọ́. Má fún yàn ní long rope. Mo wá fi abẹ́rẹ́ kékeré gún ẹ lánàá, ó wá ń ta kiri. Kẹ́ máa kí bíjè kẹ bíjè alára rin irin lára tèmi. Kò sí nǹkan tẹ́lẹ̀, kò sí èbútẹ́lẹ̀ èbú tó máa tọ́ṣì mi. Mo wá fi abẹ́rẹ́ kékeré gún ẹ, ó wá ń tara kiri. King White, ìlẹ́ o. Gbogbo yín audio yín, mo ń bọ̀ wá play lọ́la káàdá láìfẹ́. Ẹ̀yin olórí burúkú jàtì jàtì, ó dọ̀là fẹ́mi àti yín. Ẹ bá mi send fídíò yìí sí ọbẹ̀lẹ́kẹ̀ pọ̀fpọ̀, ọbẹ̀lẹ́kẹ̀ pọ̀fpọ̀f dó nípa àdódó àdódó àdóbò láwìn. Akíṣíkù ní dóbò láwìn. Àdódó àdòdò àdó nípa dódódódódó dódódódódó dódódódó. Wọ́n ti dóhùn mi pa. Olórí burúkú, wọ́n do títí títí tí ó ní Mohbad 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 ò ń kanlẹ̀ dò. Àwọn tó bá lẹ̀ tí yẹn, wọ́n máa ń lóko lábẹ́ o. Ìwà bọ̀ bó ṣe sọ pé Mohbad ò ń kanlẹ̀ fóun. Tí Mohbad ò bá tiẹ̀ wá ń kanlẹ̀ fún ẹ, ṣé bí kọ́tún dún ẹ, kọ́tún pa ọmọ lọ́mọ ni ọ̀dọ̀dọ̀dọ̀dọ̀.